Èmi ni ẹ̀gbọ́n Àyànwọlá Olúwabámiṣé tí awakọ̀ BRT tó gbé àbúrò ẹ̀ tán dẹ̀ lọ pa á, tó yọ nǹkan ojú ara rẹ̀. Àyànwọlá Olúwabámiṣé jẹ́ ọmọ dáadáa, akíkanjú ọmọ, aláwàdà, ọmọ tó jẹ́ pé ó wà tolerant, gbogbo èèyàn ló máa ń fẹ́ rí. Tí Bámiṣé bá wọ àdúgbò kan lénìí, gbogbo àdúgbò yẹn ló máa mọ̀ pé èèyàn kan wọ inú ibẹ̀. Nítorí pé kí ni? Tó bá rọ́mọdé, "Good afternoon, how are you, my baby?" Tó bá rí àgbàlagbà, á kí àgbàlagbà pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà ni. Wọ́n sì fọmọ ọ̀hún dá wa lóró báyìí. Mi ò mọ nǹkan tó dé tí wọ́n fi wò ó pé Bámiṣé ni ó yẹ kí wọ́n fi dá ẹbí ẹ̀ lóró. Àwọn ẹbí ẹ̀ nìkan kọ́ o, àtọ̀rẹ́ àtará. Kì í ṣe kẹ̀kẹ́ napep ló gbé àbúrò mi o, kì í ṣe dánfó o, BRT ni o. Ní ìgbà tí mọ́tò ìjọba ò bá ṣe é wọ̀ fún wa, àwa tí a jẹ́ aráàlú, ṣé mọ́tò àdáni lọ́kàn máa lè balẹ̀ nínú ẹ̀ ni? Mi ò wọnú mọ́tò yẹn rí o, ṣùgbọ́n mo máa ń rí àwọn èèyàn tó bá wọ̀, àwọn míì á ti máa sùn láàárọ̀ kùtùkùtù tó lọ bí iṣẹ́ torí ọkàn wọn balẹ̀. Tó bá padà sílé, àwọn míì á ti máa sùn nítorí ọkàn wọn balẹ̀ ni. Wọ́n ti wò ó pé wọ́n wà lọ́wọ́ ìjọba, kò séwu. Àṣé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́, ara rẹ̀ gan ewu ni. Kò màmá sí èèyàn mọ́ o. Ní ìlú Èkó, láì kì í ṣe ní ìlú bòmíì, Èkó Àkété, Central of Excellence, ó ti wá di Central of Money Ritual.
Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa kí ló báwo lè ṣe gbọ́ sọ̀rọ̀ yẹn, kí ni tó ṣẹlẹ̀ gan, kí làwọn ìtẹ̀rìn ẹ sọ ní.
Ẹ ṣe. Ní ọjọ́ Sunday, ní ọjọ́ Sátidé, mo jáde, mo ṣàrí pé ara mi ò rí bó ṣe máa ń rí mọ́, inú mi ò dùn, ìbànújẹ́ wà nú ọkàn mi, láì ṣe pé mo bá yọ̀ ọjà bí mo expect owó kan tó yẹ kó wọnú àkáǹtì mi. Nígbà tó máa fi di ọjọ́ Sunday ni mọ́ì mi pè mí, wọ́n ní ṣé mo ti rí àbúrò mi, pé ṣàbúrò mi ti dọ́dọ̀ mi. Mo ní kò wá sọ́dọ̀ mi, pé kò sí lọ́dọ̀ mi o. Mo wá pe brọ́dà mi tí ọmọ yẹn dágbére níbi iṣẹ́. Ọlọ́run mà ló ní kọ́mọ yẹn dágbére o. Tó bá jẹ́ pọ́mọ yẹn ò dágbére pọ̀dọ̀ ẹbí ló ń lọ, àwọn ará ibi iṣẹ́ gan máa rò pé bòmí ló ń lọ, ṣùgbọ́n ọmọ yẹn ò ń ṣe onírìnkùnrin. Ó dágbére pé òun lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, iye Àyànwọlá Olúwa pẹ̀lú mi.
Níbo ló ti ń ṣiṣẹ́?
Chevron ló ti ń ṣiṣẹ́, àti Chevron ni mọ́tò yẹn ti gbé.
Ní Àjà.
Ní Àjà. Ó ń bọ̀ ní Òṣòdì láti wọ ọkọ̀ ní èbúté kọ̀ ibi tó máa ti lọ wọ ọkọ̀ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ní Ẹgbẹ́dá. Ìdímù ni ẹ̀gbọ́n mi yẹn ń gbé. Ìgbà tó wà ní ọkọ̀, torí pé dírẹ́bà ọkọ̀ yóò gbé èrò, gẹ́gẹ́ bí information tí ó fún ọ̀rẹ́ ẹ̀ lórí voice call tó send sí, ó ní ìgbà tó wọnú mọ́tò yẹn, dírẹ́bà yẹn ní, "Àhárẹwà, ìwọ nìkan ni mo máa gbé lọ."
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọkùnrin sí obìnrin lóòótọ́, ọmọ yẹn ò fura ní pé páńpá òun ti fẹ́ já síná. Ṣùgbọ́n ìgbà tí àjà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fura, ó wá ń bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ó mẹ́sàn pé òun bá sọ̀rọ̀, wá tiẹ̀ dúró ọ̀rẹ́, ṣé mọ́tò máa ń gbé èrò BRT, ṣé ó máa ń gbé èrò láti Àjà, láti Chevron lọ sí Òṣòdì? Ó wá sọ, ó ní má tí sọ fún àǹtí o, ìyẹ ìkọ́nú àwọn ọ̀gá rẹ̀ níbi iṣẹ́, ní pé kó má tí sọ fún ẹni yẹn o, pé because tó bá sọ fún tí kankan ò wá padà ṣe òun mọ́, àǹtí yẹn máa máa fòun ṣe yẹ̀yẹ́ ni o. Wọ́n máa máa sọ ní pé ṣe bó dẹ̀ pé rẹ láré Èkó, wọ́n á máa fòun ṣe yẹ̀yẹ́ láì mọ̀ ní pé àṣehùn ènìyàn ní orí oyè. Ọba òkè ló ta ọmọ yẹn lólobó ní pé ibi tó ń lọ yìí ò lè bọ́ ń bẹ̀, ṣùgbọ́n mo ṣetán àti gbèjà ẹjà, torí Ọlọ́run ló gbèjà ọmọ ìjà o, tí ó fi kápṣọ̀ mọ́tò yẹn, nọ́mbà mọ́tò yẹn. Tẹ bá wọnú fídíò yẹn dáadáa, ẹ máa rí pé gbogbo ẹ̀ ṣókùnkùn, reflection iná àwọn mọ́tò tó kù ló lò láti fi capture nọ́mbà mọ́tò yẹn. Ọ̀rẹ́ wa sọ fún pé kó bọ́lẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní kó bọ́lẹ̀ ní inú mọ́tò yẹn. Ó wá sọ fún pé tóun bá dówó roṣòkì òun á bọ́lẹ̀. Dírẹ́fà ọkọ̀ yìí ó gbé àwọn kan lẹ́bàá ọ̀nà ní ojú kan ni o, tó túmọ̀ sí pé wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Wọ́n wọ inú ọkọ̀, ọmọ yẹn tún sọ fún ọ̀rẹ́ pé ó ti gbé àwọn kan, pé ṣùgbọ́n tẹ́lẹ̀ ìgbà tó gbé wọn kò ń balẹ̀, ṣùgbọ́n ojú tóun wò nínú ọkọ̀ yìí àti ìṣesí wọn, ọkọ̀ òun ò balẹ̀ mọ́ o. Ó dẹ̀ wá kọ sí orí fóònù ẹ̀, status ẹ̀ ní WhatsApp, ní pé ìwọ Ọlọ́run, ààbò ẹni mo nílò o. Nígbà tọmọ yìí ti fura, ìbá pé àwa tá jẹ́ ẹbí rẹ̀, ṣùgbọ́n nínú voice ẹ̀ ó sọ pé òun ò ní káàdì tóun á fi pè, ṣùgbọ́n ọmọ yẹn ní dátà. Ọlọ́run ọba tó bá fẹ́ gbèjà ẹni jà, ò ní mọ bí tọ́lọ́run fẹ́ gbà jàjà ẹ̀. Ọmọ yẹn ò ní fóònù gidi tẹ́lẹ̀ o. Fóònù tó fi ṣe gbogbo rẹ́kọ̀dì ó ṣẹ̀rá ni, kódà sán díẹ̀díẹ̀ ló rà. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní kò sí ohun tí ó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tí ojú Ọlọ́run ò tó. Ewé kan ìjábọ́ lára igi kí ọba òkè má mọ̀ sí. Fóònù yẹn, ta ló mọ̀ pé òun ló máa help ọmọ yẹn? Àlọ́ la rí, a ò rí àbọ̀. Àyànwọlá Olúwa bá mi ṣe o.
Níbo ni ìjíròrò òun àti ọ̀rẹ́ yẹn, níbo ni ó dúró sí kó tó wá di pé báwo lẹ̀yin ṣe gbọ́, báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀?
Ní ìgbà tí a máa mọ̀, bí ọjọ́ mẹ́ta mẹ́rin kan kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, ó fi fóònù ọ̀rẹ́ ẹ̀ tó ń bá sọ̀rọ̀ yìí, ó fi pe àbúrò mi, ìyá àbílẹ̀ mi.
Lórúkọ tó?
Àyànwọlá Abégúndé Olúwabámigbé. Ó fi pè é, ó fi bá sọ̀rọ̀.
Ní ìgbà tí gbogbo nǹkan ìwá ṣẹlẹ̀, lọmọ ẹ wá rántí pé à ó máa pe ẹ̀gbọ́n ẹ̀ kan lórí fóònù mi.
Ní ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, nígbà tí kò rí kí Bámiṣé pe òun mọ́, kò dẹ̀ gbé ìpè òun mọ́. Meanwhile, nígbà tí voice call tí ò rí reply àbúrò mi mọ́, ó wá pè é. Ohun tó gbọ́, wọ́n ṣe mistake pick call yẹn ni. Ó lóun gbọ́ ohun ọkùnrin bí ìgbà tí wọ́n bá ń drag fóònù yẹn mọ́ lọ́wọ́ lọ́wọ́ kan ṣá. Ó pe àbúrò mi Abẹ́gúndé Àyànwọlá Olúwabámigbé ní pé ṣó ti rábúrò mi, ṣàbúrò mi ti délé. Ìyẹn ní kóun pelé. Nígbà tó yá, wọn ò gbúròó rẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ wá kégbe síta pé kó má jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹnu mọ́tò yẹn òótọ́ ni o, kó má jẹ́ pọ́n ti pàbúrò mi.
Lálẹ́ ẹjọ́ yẹn, jẹ́ a rí àwọn mọ̀lẹ́bí tó ń dìde àbí ó di ọjọ́ kejì kan tó bẹ̀rẹ̀ sí wá?
Ní ìgbà tí conversation àtọ̀rẹ́ ẹ̀ tẹ̀ mí lọ́wọ́, tó tẹ ẹbí lọ́wọ́, kí á lọ́gán ni mo dìde.
Lọ́jọ́ òní yẹn?
Ní alẹ́ ọjọ́ Sunday yẹn, ní nǹkan bíi 6:37, kí tó rí mọ́tò dé Òṣòdì, ó pẹ́. Mo dé Òṣòdì nǹkan bíi 8 or 9 ní Akínpẹ̀lú police station. Mo lọ report. Wọ́n fún mi ní nọ́mbà woman rights kan, mo pè é, ó ní wá bóun ní ọjọ́ Monday, ní àárọ̀ Monday. Nígbà tí mo máa débẹ̀, arábìnrin ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn yìí, ó mú mi lọ bá ọ̀gá àwọn ọlọ́pàá kan bẹ̀. Obìnrin ni, mi ò mọrúkọ ẹ̀, ṣùgbọ́n ó lómi lára, ó sì mọ́ lára. Mo ní nǹkan báyìí báyìí mo bá wá. Mo fi fídíò yẹn hàn. Ó ní kí kó sì dànù, kí n bọ́ tanu ọ́fíìsì òun. Rọ́dọ̀rọ̀dọ̀ ọ̀rọ̀ ni mò ń sọ.
Ṣé ní Akínpẹ̀lú yẹn?
Bẹ́ẹ̀ ni, ní Akínpẹ̀lú police station yẹn. Ó ní rọ́dọ̀rọ̀dọ̀ ọ̀rọ̀ ni mò ń sọ. Ó ní báwo la ṣe mọ̀ pé kò bọ́lẹ̀ nínú mọ́tò yìí pẹ̀lú gbogbo atótónu wa. Ó rubbish wa. Ó ní kò kàn àwọn ká gba ibi tí ó ti ṣẹlẹ̀ lọ, torí pé wọ́n ń gbé bọ̀ níbí ni, kì í ṣe bí wọ́n ti gbé ọmọ yẹn tó ń gbé lọ sọ́hùn ní márùn-ún. Wọ́n wá ń dá wá rìbárìbò láì mọ̀ pọ́n ti dá ẹ̀mí àbúrò wa lẹ́yìn egbodò.
Ìgbà tẹ́ kúrò l'Akínpẹ̀lú, ń bọ́lá tún lọ? Tẹ́ kúrò lọ́dọ̀ obìnrin yẹn?
Àwọn ẹ̀gbọ́n mi lọ Márọ̀kọ́.
Police station.
Ní ọjọ́ Monday yẹn, bí mo yẹ kúrò l'Akínpẹ̀lú, mo gba terminal lọ, a lọ terminal 3 lóṣòdì. A sọ fún wọn gbà wá ọkọ̀ báyìí, driver báyìí. Ọmọkùnrin kan wá dá wa dúró, ó ní ká má worry, òun ti mọ ẹni tí à ń sọ. Ó ní ká lọ jókòó, pé kò ní pẹ́ dé, pé aago 2 ọ̀sán ló máa ń wọṣẹ́. A dẹ̀ jókòó gẹ́gẹ́ bó ṣe sọ. Aago 1, aago 2. Nígbà tí aago 2 kọjá, ìṣẹ̀dá Bámiṣé ta mí lólobó, torí kì í ṣe èmi. Ìṣẹ̀dá Bámiṣé ló ta mí lólobó ní pé kí n lọ ṣe video coverage bọ̀bọ̀n. Mo ṣe video coverage wọn pé mò ń ṣe fídíò òun. Ó ní ẹ Òun ti pè, nọ́mbà ẹ̀ ò lọ, ṣùgbọ́n kò ní pẹ́ dé.
Ìyẹn driver.
Bẹ́ẹ̀ ni, ó lóun ní supervisor ibẹ̀ yẹ.